Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n má jẹ́ kí àwọn èèyàn kan tàn án, kó sì fi Nnamdi Kanu sílẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀-èdè Nàìjíríà, Bọ̀dé George, ló ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti tóbi jù fún ẹnìkan láti darí. Àwọn agbésùmọ̀mí Làkúràwá ni wọ́n tuntun kọlu àwọn èèyàn ní ìpínlẹ̀ Kebbi, tí wọ́n sì sọ àwọn èèyàn di aláìnílé. Gbajúgbajà olórin tàkasúfèé 9ice ló ti sọ di mímọ̀ wípé pẹ̀lú bí a ṣe ń gbàdúrà tó lórílẹ̀-èdè Nàìjíríà, kò sí ohun ìdàgbàsókè rárá. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n pa bàbá àgbàlagbà kan lẹ́yìn tí wọ́n gba owó mílíọ̀nù. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti sọ iye tí wọ́n fẹ́ ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Délé Bashiru. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ni wọ́n ti pè fún òmìnira Nnamdi Kanu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìpàdé wọn èyí tí ó wáyé ní ìlú Enugu, nígbà tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé kì í ṣe Nnamdi Kanu nìkan ló wà nínú ọgbà àtúnwàṣe àwọn, gẹ́gẹ́ bí gbogbo ọmọ Ìgbò ni àwọn jọ wà níbẹ̀ pẹ̀lú Nnamdi Kanu, ẹni tí wọ́n ti fi sínú ẹ̀wọ̀n kan ní ìpínlẹ̀ Sokoto lẹ́yìn tí wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún. Ẹni tí ó sọ̀rọ̀ lórúkọ Ohanaeze Ndigbo, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìlú Enugu, wípé ẹni tí ń ṣe ààrẹ wọn gbogbogbò, olóyè aṣòfin John Azuta Mbata, ni ó ti sọ di mọ̀ pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu má fi ààyè gba àwọn èèyàn kan láti máa tàn án wípé àwọn ṣe ìlérí ìbò fún gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ọmọ Ìgbò. Bákan náà ni wọ́n tẹnumọ́ ọ̀rọ̀ wípé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu kí àwọn tó lè máa sọ̀rọ̀ àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbò rárá, gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní pé bí Nnamdi Kanu ṣe wà ní ọgbà àtúnwàṣe náà ni kò dùn mọ́ àwọn nínú rárá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú. Bákan náà ni wọ́n tún ta sí àwọn ẹni tí ń ṣe olóṣèlú wípé gbogbo ohun tí wọ́n ṣe ní ilẹ̀ Ìgbò ni àwọn èèyàn ń wò, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ìtàn kò ní gbàgbé wọn nípa ti gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága ẹgbẹ́ òṣèlú PDP, olóyè Ọlábọ̀dé George, ni ó ti ké gbàjarè wípé àwọn nǹkan tí ẹgbẹ́ òṣèlú APC ń ṣe pẹ̀lú àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló lè ṣe ìpalára fún ìṣèjọba àwarawa ní orílẹ̀‐èdè yìí. Ẹni yìí, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nípa ti àwọn nǹkan kan èyí tí ó gbọ́ pé àwọn nǹkan gbìyànjú láti jẹ́ kí adíje dupò kan ṣoṣo kó wà níbi ètò ìdìbò ọdún 2027, tí ó sì pagi ìkìlọ̀ wípé eléyìí dàbí ìdúkokò sí ìṣèjọba àwarawa. Bọ̀dé George, ẹni tó tún jẹ́ atọ́nà Oòduà ilẹ̀ Yorùbá, ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó tún fi ọ̀rọ̀ inú Bíbélì gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, tí ó sì sọ di mímọ̀ pé àsìkò rèé fún àwọn adarí àti àwọn àgbààgbà, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, láti dìde fún irúfẹ́ nǹkan wọ̀nyí, nítorí eléyìí ni kò ní jẹ́ ìtẹ́wọ́gbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé òun ti jẹ́ gómìnà nígbà ayé ọmọ ológun ní ìpínlẹ̀ Ondo, ó bu ẹnu àtẹ́ lu àjọ elétò ìdìbò INEC fún àwọn ohun tí wọ́n ṣe wípé wọn kò kájú òṣùwọ̀n nípa ti àwọn ìpinnu tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ó ti tó gẹ́ nípa ti àwọn nǹkan kan tí wọ́n fẹ́ fi mú orílẹ̀‐èdè Nàìjíríà lọ sínú ohun tó dàbí oko ìfàsẹ́yìn, gẹ́gẹ́ bí Bọ̀dé George ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn afurasí ikọ̀ agbésùmọ̀mí Làkúràwá ni wọ́n ti kọlu agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Shanga ní ìpínlẹ̀ Kebbi.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ iná sí àwọn ilé kan tí wọ́n sì fi ipá lé àwọn èèyàn kúrò ní ibùdó wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ní ó wáyé lọ́jọ́bọ̀ Thursday, tí wọ́n sì fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní pé àwọn aráabí yìí ni wọ́n kọjú ìkọlù wọn sí Karawa, agbègbè kan tó wà ní ìpínlẹ̀ Kebbi. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, Salisu, ni ó pàdánù gbogbo àwọn ohun ìní rẹ̀ sọ́wọ́ iná tí wọ́n sọ sí ilé rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yìí tán náà ni wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ìṣọ́ aláàbò tí wọ́n jọ wọ̀yáìjà pẹ̀lú àwọn aráabí yìí ni wọ́n tún rí àwọn làkúràwá yìí ni wọ́n mú wọn balẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ìròyìn náà múlẹ̀. Gbajúgbajà olórin tàkasúfèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Alexander Adégbọlá Àkàndé, tí gbogbo èèyàn mọ̀ sí Nice, ló ti bu ẹnu àtẹ́ lu bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń gbé gbogbo ara lé ọ̀rọ̀ ẹ̀sìn, tí ó sì sọ di mímọ̀ wípé àwọn ẹ̀sìn láti ilẹ̀ òkèèrè àti àwọn àdúrà tí orílẹ̀-èdè Nàìjíríà ń múlò púpọ̀ púpọ̀ ni kò tí ì mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, tó sì sọ di mímọ̀ pé àdúrà nìkan kọ́ ni ó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé oníṣẹ̀ṣe ni òun kò sì fi hàn nípa ti àwọn ìrírí tí òun ti ní sẹ́yìn pẹ̀lú Ifá. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé àwọn orílẹ̀-èdè bíi United Kingdom, tó jẹ́ wípé àwọn ilé yìí wọn kò gba ẹ̀sìn bí wọ́n ṣe gbà á ní orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ṣe ohun mèremère. Bákan náà ló kọminú pé ọ̀pọ̀ àwọn ohun ayẹyẹ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé àdúrà kò tí ì mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni kò tí ì tán ìṣòro wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọjọ́ Sunday tí àwọn èèyàn kan lọ síbi iṣẹ́ nílẹ̀ òkèèrè, àwọn èèyàn kan lọ sí ilé ìjọsìn ní orílẹ̀-èdè Nàìjíríà, síbẹ̀síbẹ̀ kò tí ì sí àwọn àtúnṣe kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Afurasí ajínigbé kan, Alex Kẹ́hìndé, ni ó ti jẹ́wọ́ wípé àwọn ṣekú pa bàbá kan ẹni ọdún 80 lẹ́yìn tí àwọn tún gba mílíọ̀nù 2 lọ́wọ́ ọmọ rẹ̀. Bákan náà ni àwọn tún ta ẹ̀rọ ìléwọ́ bàbá náà ní ìlú Àsàbà. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bright Edafe, ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nígbà tó fi fọ́nrán kan léde níbi tí Kẹ́hìndé ti ń kà wípé òun àti ẹnìkan tí wọ́n sì ń dọdẹ lásìkò yìí ni àwọn jí bàbá náà gbé tí àwọn sì ṣekú pa á. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ṣe léyìí ní orúkọ wípé àwọn fẹ́ bá ṣe iṣẹ́ kan, kó tó di wípé àwọn mú nǹkan bo bàbá náà nímú àti ẹnu, kó tó di wípé àwọn sá lọ, wípé láìpẹ́ ni wọ́n ṣe àwárí òkú náà, kó tó di wípé ẹ̀rọ ìléwọ́ rẹ̀ èyí tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ni wọ́n fi ń pè àwọn ènìyàn, tó fi di wípé wọ́n gbà wọ́n lọ́rùn ọwọ́ mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ará bí yìí ni wọ́n ṣekú pa bàbá náà lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 2 lọ́wọ́ ọmọ rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Lazio lórílẹ̀‐èdè Italy ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ṣetán láti ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Fisáyọ̀ Délé Bashiru lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn fẹ́ mílíọ̀nù tí iye owó rẹ̀ jẹ́ mílíọ̀nù 15 sí mílíọ̀nù 18 ní láti ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí ẹ kò bá gbàgbé, láti inú oṣù kínní ni wọ́n ti fẹ́ ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ṣùgbọ́n wọ́n tẹsẹ̀ dúró. Lásìkò yìí, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn yóò máa ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn bá rí owó tó tó owó. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.